Bámidélé ọkọ Abímbọ́lá, Bámidélé ìfẹ́ Abímbọ́lá, ọdún 12 rèé tẹ̀sí di tọkọtaya, òyà òníyà yín, ikú ò nípa yín.
Bámidélé ọkọ Abímbọ́lá. Bámidélé ìfẹ́ Abímbọ́lá.
Abímbọ́lá.
Ọdún 12 rèé tẹ̀sí di tọkọtaya. Òyà òníyà yín, ikú ò nípa yín.
Ẹlẹ́dùmarè ọba ńlá báyìí dúpẹ́ fún ẹ kú oríire o. Ọláìdé Abímbọ́lá Raymond, aya Bámidélé Lawrence Raymond ni mo kúkú ké sí. Lọ́lá Ọlọ́run ọba ẹ̀mí rẹ̀yìn. Ìfẹ́ ńlá dání wáyé fi dálé ayé tó fi gún régé. Ìfẹ́ ńlá kọjá òfin, ìfẹ́ ń lò lórí níbi gbogbo. Ìfẹ́ ni, ìfẹ́ ni Bámidélé Lawrence Raymond fi ń darí inú ilé. Ìfẹ́ ni Ọláìdé Abímbọ́lá fi ń ṣàyàrè lọ́dẹ̀ ọkọ. Ọjọ́ rẹ̀ bí àná o, tẹ̀sẹ̀ gbéyàwó ti gbọ́dún 12 náà nù. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó dálé ayé. Lọ́lá Ọlọ́run ọba ẹni kanjú kú. Ìbínú fẹ́ kí ìdálẹ́ nílé ayé. Òkò tó láyé àdìsá. Mo kí tọkọ-tìyàwó ẹ kú oríire. Lọ́lá Ọlọ́run ọba ẹni máa padà sáìdá. Bàbá mi Bámidélé, ọkọ Abímbọ́lá Ọláìdé, nǹkan kan ò ní sẹ̀mí ẹ̀yìn. Kíní kankan èsè kínníkínní tí bẹ létí omi. Àrùn kìí ṣèrà tí bẹ lẹ́sẹ̀ odò. Ọlá yín ò ní wọ mi. Gbogbo tẹ́ẹ̀rí tínú yín dùn lé lórí. Tẹ̀fí fògo fún Ọlọ́run ọba kò ní dìbànújẹ́ mọ́ yín lọ́wọ́. Kò ní rúkú wọlé rẹ̀ Lawrence, bẹ́ẹ̀ ò ní rúkú jáde. Lọ́lá Ọlọ́run ọba, Ọláìdé àyà rẹ̀ ò ní kú mọ́ lábẹ́. Ìwọ náà ní sọnù lọ́dọ̀ ọmọ àtàyà tí a dá ní wáyé fi jíǹkí rẹ̀. Bàbá mi Bámidélé Lawrence Raymond, wọ́n ni mo kúkú ké sí. Lọ́lá Ọlọ́run ọba, ò ní máa padà sáìdá ọkọ màmá mi Ọláìdé Abímbọ́lá Raymond, nǹkan kan ò ní ṣe yín. Ẹ kú oríire. Ọjọ́ ìní ni ọjọ́ tí adániwáyé so yín pọ̀ tẹ̀dọ̀kan, ó ti pé ọdún 12 náà nù. Ọlá ò ní sí lọ nílé ẹ̀yìn, kíní kankan ò ní ṣe yín. Ẹ ní máa padà sáìdá, apá ọ̀tá ò ní ka yín lọ́lá Elédùmarè ọba. Yọmọ kù díẹ̀ ní àṣírí ẹ̀kọ́ etu lójú ewé, àṣírí yóò ní tú fún aráyé. Ọba tó ní gbogbo ayé, Ọlọ́run ọba tí ń jẹ́ èmi ni, èmi ni, èmi ni, má ṣe bẹ̀rù, kò ní fi yín lẹ̀ nígbà kankan.
Bámidélé ọkọ Abímbọ́lá. Bámidélé ìfẹ́ Abímbọ́lá. Ọdún 12 rèé tẹ̀sí di tọkọtaya. Òyà òníyà yín, ikú ò nípa yín.
Ọláìdé Abímbọ́lá o. Raymond, ìwọ ni mo ké sí àyà Bámidélé Lawrence Raymond. Ẹbí rẹ̀ lẹ́yìn méjèèjì tẹ papọ̀ lọ́jọ́ kan. Ẹbí ọkọ ẹbí rẹ̀ ni wọ́n ṣe. Ẹbí àyà ẹbí rẹ̀ ni wọ́n ṣe. Ìbàdàn nílé bàbá rẹ̀, màmá mi Ọláìdé Abímbọ́lá, ọmọ Lágẹ̀lú, ẹ̀yin lọ́ọ́ máa jòrò sùn, ọmọ àfikàrà fọ́ọ̀lù ilé ọmọ àgbọ̀ sásá mọ̀mọ́ sánìyí, ẹ̀yin lọ́mọ àgbọ̀ yáyà mọ́mọ́ ya. Bàbá yìí bá ní sọ̀rí àìníran ní lọ sójú ńlá fi gbéjà gbòòrò níjà gbòòrò, ìjà gbòòrò níjà gbogbo Ìbàdàn. Ìbàdàn tá a ní ọmọ jà mọ́ àti láàwí gbági mọ́lẹ̀ yín béèrè ìjà. Ọláìdé Abímbọ́lá, ẹ̀yin lọ́mọ olóyè tí ó rú, ẹ̀yin lọ́mọ olóyè tí ó fàjà nílé bàbá tó bí ọlọ́mọ ni. Ọmọ Ìbàdàn, ọmọ àjòrò sùn, ọmọ àfikàrà fọ́ọ̀rì mu. Aya bàbá mi Bámidélé Lawrence Raymond, nǹkan kan ò ní ṣe yín. Oǹdó nílé bàbá rẹ̀ Bámidélé, Oǹdó ọ̀gbọ́dọ̀ jẹ́wé ran, ẹ̀ sì gbọ́dọ̀ jẹ́ gbogbo bẹ̀. Ilé ọmọ Oǹdó ẹ̀gìn nílé bàbá tó bí ọlọ́mọ. Ọmọ apajá fún ọláwọ̀ jẹ, ọmọ àdọ́kọ lórí ìràwé kíyanrìn ọmọ gbọ̀n sí. Bọ́ ọba kẹ́mi ní kíkẹ́, wọ́n dẹ̀gbẹ̀jọ ọkọ̀ Bámidélé àti pọ̀ ọ̀kẹ́, wọ́n dẹ̀gbẹ̀fà àtàìníkẹ́, wọ́n dẹ̀gbẹ̀rìndínlógún. Ńlọmọ ayérò ń fẹ́ ni wọ́n fi bá ọkọ̀.
Lọ lé ọmọ gbàgèlè àṣà, ń wọ́n gbàgèlè àṣà, gbàfìlà àṣà, ń wọ́n gbàfìlà àṣà. Lawrence lọ́ba dọ̀jọ́ alẹ́ ni bàbá yín bọ̀ wá. Ọmọ ayérò fẹ́ ni wọ́n fi bá ọkọ lọ. Ọkọ Láìdé Abímbọ́lá, ìwọ ni mo kúkú ké sí. Ibẹ̀ ní ìṣẹ̀lẹ̀ bàbá rẹ̀ tó bí ọlọ́mọ. Ẹ̀yin méjèèjì ẹni máa padà sáìdá. Ẹ̀kú ọdún, ẹ̀kú yèdún, ẹ̀sọdún èyí o, ẹ̀ ṣe tẹ̀mí sí. Ọlá lé yín kọ́ máa lékún, owó lé yín kọ́ máa lékún lọ́lá Ọlọ́run ọba ẹ̀mí rẹ̀ yìí. Ẹ̀kú oríire ọdún 12 tẹ́ ẹni tọkọtaya sínú.